Ìròyìn yàjóyàjó láti iléeṣẹ́ Yorùbá Gidi TV. Àwọn Yorùbá tí wọ́n wà ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn, wọ́n ti fún àwọn Haúsá tí wọ́n jẹ́ ságolo-ságolo sárinsárin ní gbèdéke ọjọ́ 7 láti kó kàǹgàrà wọn kúrò ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn látàrí ìṣẹ̀lẹ̀ aburú èyí tí ó ṣẹlẹ̀ lánàá.
Wọ́n tún wá wọn níbọn farabalẹ̀ àwòsàn ọ̀rọ̀ kan. Ìgbà tó tún jẹ́ wọ́n tún wá.
Haúsá gbàlú wọn lọ, ó ti sọ àwa gan.
Ẹ̀yin náà wò nǹkan tó bá yá, tó bá yẹ pé Yorùbá ló bá bẹ̀rẹ̀ tó ti ń ṣe kínní, àwọn ìjọba wọ́n mọ̀ sọ pé Yorùbá ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti ń yìnbọn àwọn ní kínní, Haúsá yìnbọn, èèyàn bíi mẹ́ta náà yìnbọn lù bẹ́ẹ̀ yẹn.
Àwọn ajínigbé agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ gbé ní ìjọba ìbílẹ̀ Oríire ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dúnkookò wípé àwọn yóò pa àwọn tí wọ́n jí gbé ọ̀hún bí àwọn ẹ̀ṣọ́ aláàbò bí wọ́n bá sún mọ́ wọn láti wá dóòlà àwọn tí wọ́n jí gbé náà. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti dóòlà ọmọọba Okùnọwá ti ìpínlẹ̀ Ògùn. Wọ́n ti dóòlà rẹ̀ kúrò ní àkàtà àwọn ajínigbé. Bẹ́ẹ̀ ni wọ́n dẹ́mi àwọn ajínigbé méjì légbodò nígbà tí wọ́n jọ wọ̀yáàjà ìtàpórógan ìbọn. Iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti dẹ́mi àwọn alákatakítí agbébọn adẹ́mí ènìyàn légbodò ní ìpínlẹ̀ Katsina. Àwọn ti dẹ́mi àwọn mẹ́jọ légbodò nínú wọn nínú ìṣẹ̀lẹ̀ tuntun èyí tó ṣẹlẹ̀ lónìí tí í ṣe ọjọ́ 9 oṣù keje ọdún 2026. Àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí lẹ́ ò máa gbọ́ láìpẹ́.
Yorùbá Gidi TV.
Látàrí ìjà àjàkú akátá èyí tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yà Yorùbá àti àwọn Haúsá ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn, àwọn Yorùbá tó wà ní agbègbè Ọjọ́ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn fún àwọn Haúsá tó wà ní agbègbè ọ̀hún tí wọ́n jẹ́ ságolo-ságolo tí wọ́n ń sarin ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn ní gbèdéke ọjọ́ 7 péré láti kó gbogbo ẹrù wọn láti kúrò ní agbègbè Ọjọ́ láti lè fi jẹ́ kí ogun omi kógun sinmi látàrí bí wọ́n ṣe dẹ́mi àwọn méjì kan légbodò nínú ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó wáyé ní ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́rú àná, níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ pé àwọn tí wọ́n jẹ́ Haúsá ọ̀hún tí wọ́n jẹ́ ságolo-ságolo tí wọ́n ń sarin kiri ni wọ́n ti gún èèyàn kan tí ó jẹ́ awakọ̀ márúwá kan tí wọ́n sì gún yánnayànna kó tó di pé ẹ̀mí bọ́ lára rẹ̀, tí wọ́n sì tún mú ìbọn mìíràn tó sì tún yìn mọ́ ọmọ kan èyí tí ó fẹ́ lọ ra oúnjẹ èyí tó fẹ́ jẹ, tí ọmọ òun náà sì gbèkúrú jẹ lọ́wọ́ ìbọra. Nígbà tí ó ń bá wọn òṣìṣẹ́ ìjọba sọ̀rọ̀, ẹni tó jẹ́ olórí àwọn Yorùbá ní agbègbè Ọjọ́ nílùú Ìbàdàn, ìyẹn Fọlágbadé Azeez, ni ó jẹ́ kó di mímọ̀ pé àwọn èèyàn tó wà ní agbègbè Ọjọ́ ọ̀hún ni wọ́n ti fi dá ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú wípé àwọn fún àwọn tí wọ́n jẹ́ ságolo-ságolo tí wọ́n jẹ́ sarinsarin ní gbèdéke ọ̀sẹ̀ kan láti kó gbogbo ẹrù wọn kúrò ní agbègbè ọ̀hún nítorí wípé wọn ò fẹ́ wọn mọ́ níbẹ̀. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ Haúsá ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yọ ìbọn síta, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìn mọ́ àwọn ènìyàn tí wọ́n jẹ́ Yorùbá látàrí wípé wọ́n jọ ní gbọ́nmi sí omi òtó. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé ẹni tó jẹ́ alága ìjọba ìbílẹ̀ Akínyẹlé ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nílùú Ìbàdàn ni ó ní ọ̀kan lára àwọn ọta ìbọn ọ̀hún ló ní lọ́wọ́ gẹ́gẹ́ bí ẹ̀rí máa jẹ́ mi nìṣó èyí tí ó fi ṣe ẹ̀rí pa àwọn tí wọ́n jẹ́ Haúsá ọ̀hún. Bákan náà ló jẹ́ kó di mímọ̀ pé àwọn Haúsá náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yin ìbọn, èyí tí ó sì jẹ́ kó di mímọ̀ pé lára ìbọn tí wọ́n yìn ọ̀hún ni ìbọn ọ̀hún ti lọ pa ọmọ kan èyí tí ó fẹ́ lọ ra oúnjẹ fúnra rẹ̀, tí ìbọn ọ̀hún sì lọ bá níbi tí ọmọ ọ̀hún wà, tí ọmọ ọ̀hún sì gbẹ́mìí mì lójú ẹsẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀kan lára àwọn ènìyàn tí ó bá ikọ̀ akọ̀ròyìn iléeṣẹ́ wa sọ̀rọ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn Haúsá ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa wàhálà látàrí wípé bí arákùnrin kan èyí tí ó jẹ́ ẹni tí ó ń wa márúwá bí ó ṣe lọ gba owó lẹ́nu POS kan níbi bẹ̀ ni oní POS ọ̀hún tó jẹ́ Haúsá tó ti kó owó fún arákùnrin yìí, ṣùgbọ́n káàdì èyí tí arákùnrin yìí tó fẹ́ fi gbowó ọ̀hún ni kò sí nẹ́tíwọ́ọ̀kì níbi bẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ni ó ṣẹlẹ̀ ní alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ní nǹkan bíi aago 11 alẹ́, ṣùgbọ́n arákùnrin yìí ni ó kó àwọn fóònù rẹ̀ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ wípé owó tí òun gbà ní ọwọ́ ẹni tí ó jẹ́ olókoòwò POS yìí ni òun ti ná, ṣùgbọ́n kó gba kọ́kọ́rọ́ mọ́rúwá òun àti fóònù òun gẹ́gẹ́ bí ẹ̀rí wípé òun sì ń padà bọ̀, wípé òun ò lè kó owó rẹ̀ sá lọ. Ṣùgbọ́n láì tí ì pé ìṣẹ́jú 5 ní àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá àwọn ọmọ gànfẹ̀ tí wọ́n wà ní agbègbè ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yadé lógúnlógún lọ́gbọ̀nlọ́gbọ̀n, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fọ́ ìgò mọ́lẹ̀ àti ọ̀bẹ, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní gún arákùnrin yìí títí tí ẹ̀mí fi bọ́ lára rẹ̀. Èyí ni ó bí àwọn tí wọ́n jẹ́ ọmọ Yorùbá ní agbègbè ọ̀hún ni ó bí wọn nínú, tí wọ́n sì wò wípé kí àwọn lọ bẹ̀ ní òwúrọ̀ ọjọ́rú àná láti jọ lọ sọ̀rọ̀ ọ̀hún ní tùbínùbí wípé ṣérúfẹ́ wà yìí ni ó dáa kí wọ́n máa wù sí ọmọnìyàn. Nígbà tí wọ́n débẹ̀ ni àwọn Haúsá ọ̀hún ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní fa ìbọn yọ. Níbi tó ti fa ìbọn yọ ni wọ́n ti yin ìbọn sí ọmọ kan èyí tí ó ń lọ fúnra rẹ̀.
Kó tó di pé ìbọn ọ̀hún pa ọmọ ọ̀hún níbi tó ti fẹ́ lọ ra oúnjẹ tí ọmọ ọ̀hún sì kú fífín. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ènìyàn tí kò dín ní mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì farapa yánnayànna. Ṣùgbọ́n àwọn ènìyàn tí wọ́n jẹ́ Yorùbá tí wọ́n jẹ́ olùgbé Ọ̀jọ́ ni wọ́n ti sọ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wípé àwọn fún àwọn tí wọ́n jẹ́ Haúsá ọ̀hún ní gbèdéke ọjọ́ 7 gbáko láti kó gbogbo kàǹgàrà wọn kúrò ní agbègbè náà. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó wá sọ ọ́ di mímọ̀ fún àwọn olùgbé agbègbè Ọ̀jọ́ wípé àwọn yóò sa gbogbo ipá wọn láti rí i dájú pé wọ́n mú àwọn ènìyàn èyí tí wọ́n hu ìwà láabi ọ̀hún, wọ́n sì fi ojú wọn ba ilé ẹjọ́. Alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Mohammed Badaru Abubakar, ni ó sọ èyí di mímọ̀ wípé àwọn agbébọn apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì ọ̀hún tí wọ́n jí àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ gbé ní àwọn ilé ẹ̀kọ́ kan tó wà níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti dúnkokò wípé àwọn yóò pa àwọn olùkọ́ àtàwọn akẹ́kọ̀ọ́ èyí tó wà ní àkàtà wọn bí àwọn ẹ̀ṣọ́ aláàbò bí wọ́n bá gbìdánwò láti wá dóòlà àwọn ẹni yìí kúrò ní àkàtà wọn. Ọ̀rọ̀ yìí ni ó jẹ jáde láti ọ̀dọ̀ alákòóso ọ̀hún nígbà tí ó ń ṣe àgbéyẹ̀wò ìròyìn àti ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ kan tó ní ṣe pẹ̀lú ìròyìn gbígbé jáde èyí tí ó fi síta ní ọjọ́rú àná, ṣáájú bí yóò ṣe bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ọjọ́ Ẹtì tó ń bọ̀ tí í ṣe ọ̀la. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ẹ̀ṣọ́ aláàbò ọ̀hún ni wọ́n gbọ́ tààràtà láti ọ̀dọ̀ àwọn agbébọn àwọn ajínigbé ọ̀hún wípé bí wọ́n bá fi lè sún mọ́ ibi tí àwọn wà, àwọn yóò rí dájú pé wọ́n pa gbogbo àwọn tí wọ́n wà ní àkàtà wọn. Ó tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ apànìyàn apanilẹ́kúnjayé agbébọn yìí tí wọ́n jẹ́ báńdíìtì ọ̀hún ni wọ́n wá ọ̀nà láti lè fi ṣe ìdúnàdúrà pẹ̀lú ìjọba láti lè fi fi àwọn tí wọ́n jẹ́ apàṣẹ wọn sílẹ̀ èyí tí wọ́n wà ní ọgbà túnrọ ìwà tó wà ní Abolongo ní ìlú Ọ̀yọ́ àti Agodi èyí tó wà ní ìlú Ìbàdàn. Ó jẹ́ kó di mímọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ ẹ̀ṣọ́ aláàbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọn ò mọ ìgbésẹ̀ tí wọ́n fẹ́ gbé báyìí, nítorí wípé ẹ̀mí àwọn ènìyàn tó wà ní àkàtà àwọn ajínigbé ọ̀hún ni ó wà nínú ewu bí wọ́n bá fi lè súnmọ́ wọn, bóyá wọn yóò pa wọ́n ni àbí wọn ò ní pa wọ́n. Tí ẹ ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ aburú yìí ni ó ṣẹlẹ̀ ní ọjọ́ 15 oṣù karùn-ún ọdún 2026 nígbà tí àwọn agbébọn ya bo ilé ẹ̀kọ́ Baptist Nursery and Primary School tó wà ní agbègbè Yàwọ́ta àti àwọn ilé ẹ̀kọ́ méjì mìíràn tó wà ní agbègbè Ẹ̀sìnẹ̀lẹ̀ níjọba ìbílẹ̀ Oríire nílùú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, níbi tí wọ́n ti jí àwọn akẹ́kọ̀ọ́ 39 gbé sá lọ pẹ̀lú àwọn olùkọ́. Níbàámu pẹ̀lú ìròyìn náà jẹ́ kó di mímọ̀ pé àwọn alọ́kólókígbe apanilẹ́kúnjayé tí a mọ̀ sí báńdíìtì yìí ni wọ́n ti ń gògò ní orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí alákòóso fún ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè wa Nàìjíríà sì jẹ́ kó di mímọ̀ pé òfin tí a ní ní orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí a wà yìí ni kò gbóná janjan láti lè fi wáwọ́ ìwà pípànìyàn lẹ́kúnjayé àti jíjẹ gàba lórí èèyàn tó fi mọ́ jíjìyàn gbé bọlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó wá pè fún wípé kí àwọn tí wọ́n jẹ́ aṣòfin ní orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n gbìyànjú láti ṣe àwọn òfin èyí tí ó nípọn dáadáa, èyí tí ẹni tó bá ti ṣe ẹ̀ṣẹ̀ kan yóò jẹ ìjìyà èyí tí ó gbópọn lábẹ́ òfin. Ó jẹ́ kó di mímọ̀ pé nígbà tí wọ́n ti mọ̀ wípé ìjìyà ẹ̀ṣẹ̀ wọn ò ju wípé kí wọ́n rán wọn ní ẹ̀wọ̀n lọ ni ó fi mú wọn kí wọ́n máa fi ṣe ìwà kò tọ́, kí wọ́n máa fi da omi àláfíà ìlú rú. Ṣùgbọ́n ó jẹ́ kó di mímọ̀ pé bí ìjìyà tó bá gbópọn bó bá wà fún ẹ̀ṣẹ̀ kan àti iṣẹ́ ẹ̀ṣẹ̀ ọ̀hún ni yóò máa bà wọ́n lẹ́rù. Ó wá sọ ìfarajìn ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà láti rí i dájú pé wọ́n dóòlà àwọn akẹ́kọ̀ọ́ àtàwọn olùkọ́ yìí kúrò ní àkàtà àwọn ajínigbé àti láti wá wọ́ ìwà ọ̀daràn bọlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ló ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti dẹ́mi àwọn afurasí agbébọn apanilẹ́kúnjayé tó tún jẹ́ ajínigbé méjì légbodò, tí wọ́n sì gba ìbọn AK-47 ní ọwọ́ wọn lẹ́yìn ìgbà tí wọ́n dóòlà ọmọọba ti Okùn Ọwá ti ìpínlẹ̀ Ògùn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, wọ́n jẹ́ kó di mímọ̀ wípé ọmọọba Okùn Ọwá ọ̀hún ni wọ́n jí gbé ní agbègbè ìjọba ìbílẹ̀ Odò Ògbólú ní ìpínlẹ̀ Ògùn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Olúṣèyí Babáṣèyí, ó sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ èyí tó fi síta lónìí tí í ṣe Ọjọ́bọ̀ ọjọ́ kẹsàn-án oṣù keje ọdún 2026 nílùú Abẹ́òkúta. Ní ibẹ̀ ló ti ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ wípé àwọn tí wọ́n jí ọmọọba Okùn Ọwá yìí gbé ni wọ́n jí gbé ní nǹkan bíi aago 7:30 Alẹ́ ní 30 oṣù kẹfà ọdún 2026, ìyẹn 30th of June 2026, èyí tí wọ́n sì kàn sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn wípé wọ́n ti jí ọmọọba Okùn Ọwá gbé, kó tó di pé wọ́n kàn sí ẹ̀ka èyí tí ó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn láti bẹ̀rẹ̀ ojúṣe wọn. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ èyí tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alukoro fún ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka èyí tí ó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́n wọ inú igbó, tí wọ́n sì lọ dóòlà ọmọọba Okùn Ọwá ọ̀hún láì ní ìfarapa kankan, kó tó di wípé àwọn àti àwọn agbébọn ọ̀hún bẹ̀rẹ̀ sí ní wọ̀yáìjà ní agbègbè Àgòrò Ìmọ̀dí. Níbi bẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣínà ìbọn bora wọn, kó tó di wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ó ba àwọn méjì tí wọ́n sì gbẹ̀mí lẹ́nu wọn, tí àwọn yòókù wọ́n sì farapa yánnayànna, tí wọ́n sì ti sá wọ inú igbó tẹ́nikẹ́ni ò mọ̀. Ó wá jẹ́ kó di mímọ̀ pé wọ́n gba ìbọn AK-47 ẹyọ kan ní ọwọ́ wọn àti páàdì ọta èyí tí kò sí nǹkan kan nínú rẹ̀ àti ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjì tó fi mọ́ báàgì owó kan èyí tí ó ṣeéṣe kó jẹ́ wípé wọ́n ti fi gba owó ìtúsílẹ̀ láti ọ̀dọ̀ àwọn èèyàn kan tó ti kọ́kọ́ jí gbé, tí wọ́n sì kó gbogbo ẹ̀ papọ̀, tí wọ́n sì sopọ̀ mọ́ iṣẹ́ ìwà ọ̀daràn tí àwọn ẹni yìí ṣe. Níbàámu pẹ̀lú ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn, ó jẹ́ kó di mímọ̀ pé òkú àwọn méjèèjì ọ̀hún ni wọ́n ti lọ kó sí ilé ìgbókùpamọ́sí ní inú ilé ìwòsàn kan tó wà ní ìpínlẹ̀ Ògùn láti lọ ṣe àyẹ̀wò fún wọn àti láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí tó gúnmọ́ lórí rẹ̀. Níbàámu pẹ̀lú ọ̀rọ̀ tí ó jẹ jáde láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn CP Bọ̀dé Ọ̀jájúní, ó gbóríyìn fún àwọn ẹ̀ka tó ń gbógun ti ìwà ìjínigbé ní ìpínlẹ̀ Ògùn fún iṣẹ́ takuntakun àti ìwà akọ́ṣẹ́mọṣẹ́ èyí tí wọ́n yàn láàyò nínú ojúṣe wọn. Ọ̀jájúní ni ó wá sọ ìfarajìn ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn láti rí i dájú pé wọ́n ba ibùba àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tí wọ́n hùwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ògùn wọ́n bàjẹ́, àti wípé wọn yóò máa fojú sọ́rí láti rí i dájú pé ọ̀fọ́n kankan kò fìrùnà gbá ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà, wọ́n tún rọ àwọn ará ìlú wípé bí wọ́n bá ti rí nǹkan kó tètè máa ké sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá láti lè fi jí gìrì sí dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá wá jẹ́ kó di mímọ̀ pé àwọn sì ti wà ní orí ẹsẹ̀ wọn báyìí láti rí i dájú pé wọ́n dáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn tí wọ́n jẹ́ olùgbé ìpínlẹ̀ Ògùn. Ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ti 17 Brigade Sector 2 ti ikọ̀ ti Fansan Yamma èyí tó wà ní agbègbè Katsina ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti dọdẹ àwọn tí wọ́n jẹ́ agbébọn kọ̀lọ̀rọ̀sí ẹ̀dá apanilẹ́kúnjayé tí a mọ̀ sí bandits ní ojú òpópónà Kakumi sí Guga ní ìjọba ìbílẹ̀ Bakori ní ìpínlẹ̀ Katsina, níbi tí wọ́n ti dẹ́mi àwọn tí wọ́n jẹ́ kọ̀lọ̀rọ̀sí agbébọn apanilẹ́kúnjayé mẹ́jọ légbodò. Níbàámu pẹ̀lú ìròyìn ọ̀hún, ó jẹ́ kó di mímọ̀ pé ẹ̀ka iléeṣẹ́ ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà èyí tí wọ́n ń ṣọ́ ẹnu ibodè orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè Lake Chad ni wọ́n ti gbọ́ wípé àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti wà ní ìpínlẹ̀ Katsina, tí wọ́n sì ti wà lójú òpópónà tí wọ́n fẹ́ máa dá àwọn ọkọ̀ dúró láti máa kó wọn wọ inú igbó. Lọ́gán tí wọ́n rí àwọn ènìyàn yìí ni àwọn náà bẹ̀rẹ̀ sí ní ta mọ́ra wípé àwọn ènìyàn yìí ni wọ́n ń bọ̀ lórí ọ̀kadà tí ó jẹ́ alùpùpù márùn-ún tí wọ́n sì kó ìbọn lọ́wọ́, èyí tí wọ́n fẹ́ máa dúnkokò mọ́ àwọn ènìyàn tó wà ní agbègbè ọ̀hún. Ṣùgbọ́n kó tó di pé wọ́n débẹ̀ ni àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti gẹ̀gùn dè wọ́n nínú igbó. Lọ́gán tí wọ́n dé ibi bẹ̀ báyìí ni àwọn ọmọ ológun ilẹ̀ wa Nàìjíríà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn sí wọn, tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu àwọn alákatakítí tí wọ́n jẹ́ agbésùmọ̀mí apanilẹ́kúnjayé báńdíìtì mẹ́jọ ní ojú ẹsẹ̀, táwọn mẹ́jẹ̀ẹ̀jọ ọ̀hún sì dágbére fáyé ní ìfọ́nà ìfọ̀ṣù. Nígbà tí ó tó fi ń kún ọ̀rọ̀ rẹ̀, ó jẹ́ kó di mímọ̀ pé wọ́n gba ìbọn AK-47 méjì ní ọwọ́ àwọn afurasí ọ̀hún, alùpùpù márùn-ún àti àwọn ohun ìjagun mìíràn ni wọ́n gbà nígbà tí wọ́n fi ṣe ojúṣe wọn. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣe àṣeyọrí yìí látàrí wípé àwọn bẹ̀rẹ̀ iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àti ìfimúfínlẹ̀ tó fi mọ́ bí àwọn ará ìlú ṣe pe àwọn, tí wọ́n sì fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn létí wípé àwọn agbébọn apanilẹ́kúnjayé tí wọ́n domi àlàáfíà agbègbè Katsina láàmú ni wọ́n tún ti ń lọ sí agbègbè ìjọba ìbílẹ̀ Bakori ní ìpínlẹ̀ Katsina láti lọ ṣọṣẹ́, kó tó ipá àwọn náà gbéra níbi tí àwọn náà wà. Ṣùgbọ́n wọ́n ṣáájú wọn dé ibi ibẹ̀ kó tó ipá wọn gẹ̀gùdè wọ́n, tí wọ́n sì mú àwọn mẹ́jọ, wọ́n mú wọn balẹ̀ lójú ẹsẹ̀. Wọ́n jẹ́ kó di mímọ̀ pé lára àwọn ènìyàn tí wọ́n pa ni arákùnrin kan tí ó ń jẹ́ Ìdí Abasu Aiki, tí ó jẹ́ ọkùnrin kan tí ó ń léwájú àwọn agbébọn ọ̀hún ni wọ́n ti gba ẹ̀mí lẹ́nu rẹ̀ báyìí, tí àwọn yòókù rẹ̀ sì ti fẹsẹ̀ fẹ́. Àkójọpọ̀ àwọn ènìyàn tí wọ́n gba ẹ̀mí lẹ́nu wọn tí wọ́n jẹ́ kọlọ̀rọ̀ sí ẹ̀dá ní àwọn mẹ́jọ.
Èyí lópin ìròyìn wa fún ti àsìkò yìí láti ẹnu Ọláolúwa Olúṣeun Adékúnlé fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ sì kú ojúlọ́nà àwọn ètò alágbára mìíràn tó ń bọ̀ lọ́nà láìpẹ́ àti àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn míì.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA Herbs and Shrub Spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA Herbs and Shrub Spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ. Ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA Herbs and Shrub Spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn. Látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA Herbs and Shrub Spices. Ọlọ́run ló ń fún wa ṣe.